Ẹ̀yin tèmi, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tí ẹ bá ti ń wò mí tàbí tí ẹ bá ti ń gbọ́ mi ní àkókò yìí. A kú iṣẹ́ òní, a dẹ̀ kú ìsinmi àná, Ọlọ́run á yọ gbogbo wa o. Ẹ wá nǹkan fìdílé tàbí kí ẹ fìdílé nǹkan. Ẹ bá mi share ètò yìí, ẹ bá mi share ẹ̀ kó délé kó dóko. Ẹ bá mi share ẹ̀ fónílé, ẹ bá mi share ẹ̀ fàlejò. Ẹ bá mi share ẹ̀ fún àwọn tí ó gbé ẹ̀sìn lórí, àwọn tí ó gbé ẹ̀sìn lórí ọ̀hán ní ìlú Nàìjíríà wa yìí. Ẹ bá mi share ẹ̀ kó kàn wọ́n lára. Ẹ bá mi fẹ̀yìntì, kẹ wá omi sẹ́gbẹ̀ẹ́ kí ẹ máa fi rẹ̀ǹgbẹ́ wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ dẹ̀ bá mi, ẹ bá mi fi ara balẹ̀ kẹ bá mi wo fídíò yìí látòkè délẹ̀ kí ẹ lè fi ẹ̀hónú yín hàn sí inú comment section nǹkan tí ẹ bá gbà lérò ní orí ètò tòní. Ẹ bá mi pé àwọn tí wọ́n gbé ẹ̀sìn lórí, tí wọ́n gbé ẹ̀sìn lórí ní ìlú Nàìjíríà wa yìí, yálà Kìrìsìtẹ́nì ni, yálà Mùsùlùmí ni. Ẹ bá mi pè wọ́n kí wọ́n wá jókòó, kí wọ́n wá gbọ́ ètò yìí láti ìbẹ̀rẹ̀ dópin. Ẹ̀yin tèmi náà, ẹ má bínú bí a ṣe ń ya fídíò wa ní ẹnujọ́ mẹ́ta yìí. Ọ̀nà ló pọ̀ kí gbogbo ẹ̀ bá lè dá náà ni. Láìpẹ́, a máa bẹ̀rẹ̀ sí ṣe fídíò wa gẹ́gẹ́ bá ṣe máa ń ṣe tẹ́lẹ̀. Ẹ má bínú sí wa. A fẹ́ kí etí ẹ̀yin olólùfẹ́ wa di sí nǹkan tó ń lọ ló jẹ́ ká máa make sure pé à ń fi tó yín létí gẹ́gẹ́ bó ṣe ń tẹ̀ wá lọ́wọ́. Gẹ́gẹ́ bí mo ṣe ní kẹ́ bá mi pé àwọn tí ó gbé ẹ̀sìn lórí, pàápàá jùlọ àwa Mùsùlùmí ní ilẹ̀ Nàìjíríà, nílùú Nàìjíríà wa. Gbogbo àwa tí a gbé ẹ̀sìn lórí hanhan, gbogbo àwa tí wọ́n ti fi ẹ̀sìn, tí wọ́n ti fi ẹ̀sìn brainwash ẹ̀, gbogbo àwa tí wọ́n ti fi ẹ̀sìn brainwash láti kékeré wa tó jẹ́ pé a ò wá lè dá ronú mọ́, a ò lè dá ṣe nǹkan kan. Ẹlòmíì níbi tí wọ́n brainwash ẹlòmíì dé, ó fẹ́ lè má dá inú rò mọ́. Ẹlòmíì ibi tí wọ́n brainwash ẹlòmíì lórí ẹ̀sìn dé, wọ́n fẹ́ lè máa pe pásítọ̀ wọn kí wọ́n tó ṣọ̀dí nígbà tí wọ́n bá yàgbẹ́ tán. Wọ́n fẹ́ lè máa béèrè lọ́wọ́ pásítọ̀ pé ṣé káwọn ṣọ̀dí ni àbí káwọn má ṣọ̀dí. Ẹlòmíì wọ́n fẹ́ lè máa pe pásítọ̀ pé ṣé táwọn bá jẹun tán káwọn mumi ni àbí káwọn má mumi, níbi tí wọ́n ti fi ẹ̀sìn yí ẹlòmíì lọ́pọlọ dé. Ẹlòmíì dẹ̀ rèé, kò lè ṣaláì má pe àáfà ẹ̀ lójúmọ́. Àáfà, ẹ káàárọ̀ o, sàlámà lékùn, mo ní kí n kí yín ní o. Báwo ni iṣẹ́, báwo ni? Ọlọ́run á fi èrè síṣẹ́ wa o. Ẹlòmíì, pásítọ̀ ẹ̀ ní ó ti sọ pásítọ̀, ó ti sọ pásítọ̀ di Ọlọ́run. Ẹ káàárọ̀ sá o, mo ní kí n kí yín ní sá o, ẹ kú iṣẹ́ Olúwa o. Ẹlòmíì tí pásítọ̀ ẹ̀ bá ti ń bọ̀ láti òkèèrè báyìí, láti máa kúnlẹ̀ ṣó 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 fún pásítọ̀ ẹ̀. Ẹ rárá dádì o, ẹ rárá dádì o, ẹ káàsán sà, ẹ kú àtàárọ̀ sà, bẹ́ẹ̀ ni sà, ẹ ṣe ti jẹun sà, kíní kan sà. Tó jẹ́ pé ọkọ ilé ẹlòmíì, ìyàwó ẹlòmíì kò gbé fóònù kó pe ọkọ ẹ̀ nígbà tí ọkọ ẹ̀ bá wà níbi iṣẹ́ pé ọkọ mi o, olówó orí mi o, báwo ni iṣẹ́ lè ní o, ṣé iṣẹ́ ń lọ? Ìyẹn ẹni tó jẹ́ pé òun ló lọ ń làágùn tó lọ ń ṣiṣẹ́ tó fi ń bọ́ wọn. Ẹlòmíì àti tẹ̀ fún ọkọ ẹ̀ nígbà tó bá fẹ́ gbé oúnjẹ fún ọkọ gan, ó dogun fún obìnrin míì. Ẹlòmíì dẹ̀ rèé, àti bọ̀wọ̀ fún ìyàwó ẹ̀ ó dogun. Ṣùgbọ́n tó bá rí pásítọ̀ wọn lókèrè, àtọ̀kan láti máa fẹ́ dọ̀bálẹ̀. Àwọn pásítọ̀ míì náà dẹ̀ rèé, tẹ bá rí wọn tí wọ́n á kó táì sọ́rùn àfi bí gúnugún. Táì ẹlòmíì báyìí á fẹ̀ ni àfi bí ewé mọ́ínmọ́ín.
Tẹ́ bá dẹ̀ máa rí àwọn àfáà míì dẹ̀ rí, láwàní orí wọn rèé, àfi bí nǹkan tá a gbọ́dọ̀ dárúkọ. Wọ́n ti wá fi ẹ̀sìn, wọ́n ti fi yí wa ní ọpọlọ, wọ́n ti fi yí wa lọ́pọlọ dà. Àwa mú ẹ̀sìn, àwa sọ èdè ẹ̀sìn di nǹkan míì nílẹ̀ Yorùbá. Fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí gbọ́, bóyá ẹ ti gbọ́, bóyá ẹ tí gbọ́, ìyẹn àwa Mùsùlùmí tó yẹ pé agbẹ́sìn lórí, àwa sọra wa di àbúrò Ọlọ́run kalẹ̀. Àwa sọra wa di ẹni tó yẹ pé a lè dáríjì ẹni tó bá ti ṣẹ̀ wá. Ẹni tí ta bá ti ṣe báyìí, iná ni. Ẹni tí ta bá ṣe báyìí, iná ni. Ṣé a ti gbọ́ pé àwọn tí wọ́n ní ẹ̀sìn gan fúnra wọn, bóyá àti ìgbọ́ nínú news, àwọn tí wọ́n ní ẹ̀sìn, àwọn Saudi Arabia fúnra wọn tí wọ́n ní ẹ̀sìn, tí wọ́n gbé ẹ̀sìn wá fún wa nílùú wa gangan fúnra, tí wọ́n ní èdè Lárúbáwá, tó yẹ pé àtọ̀dọ̀ wọn ní èdè Lárúbáwá ti ṣẹ̀ wá, táwa fi wá gbé lórí nílùú wa. Ṣé ẹ gbọ́ pé wọ́n ti lift ban ní, wọ́n náà máa lift ban lórí ọtí? Bóyá ẹ ti gbọ́, bóyá ẹ ti gbọ́, ẹ wá ń bí kẹ́ wá gbọ́ òtítọ́ ọ̀rọ̀. Saudi Arabia tó yẹ pé ẹnikẹ́ni tó bá bíire tó bá mu ọtí nílùú yẹn tí wọ́n bá gbá mú, àgàgà kó wá jẹ́ pé arìnrìn-àjò, kó jẹ́ pé visitor ni ẹ́, kó wá gbá ẹ mú pé o mu ọtí. Tó bá gbá ẹlòmíì mú, wọ́n na ẹlòmíì níta gbangba tí wọ́n á bó ìdí ẹ̀ tórótóró níta gbangba ni o, tí wọ́n á bó ìdí ẹ̀, tí wọ́n á nà yánnayànna. Tó bá tún wà nà tán, wọ́n á tún gbé lọ sí, wọ́n á gbé lọ sẹ́wọ̀n. Tó bá gbé lọ sẹ́wọ̀n tán, pléènì ọ̀fẹ́ ló máa wọ̀ padà dé ìlú ẹ̀. Ìyẹn tó bá ká mọ́dì ọtí. Ìyẹn làwa náà wá gbé hanhan nílùú wa, gẹ́gẹ́ bá ṣe mọ̀ pé à ń mọtí náà nílùú wa. Ṣùgbọ́n ta ló lè dánrú ẹ̀ wò ní ìlú Kano? Ìlú Kano yìí la ti gbọ́ lọ́jọ́sí níbi tí wọ́n ti sun arákùnrin kan tó ń wa mọ́tò ọtí. Nítorí ẹni náà ó ń wa mọ́tò ọtí, arákùnrin yẹn mọ́tò ọtí ló ń wà tó fi ń jẹun. Wọ́n dẹ̀ gbá mú, wọ́n dẹ̀ sún, wọ́n ní àràmù ni pẹ̀lú mọ́tò ọtí tó ń wà yẹn nílùú Kano wa kan náà yìí. Wọ́n sun látòkè délẹ̀. Ìlú tó bá yẹ pé àwọn gangan ni wọ́n ní ẹ̀sìn yìí, tí wọ́n ní èdè Lárúbáwá yìí, wọ́n ti wá ní pé àwọn máa lift ban kúrò lórí ọtí. Ìyẹn tí FIFA tó bá fún àwọn ní license káwọn host World Cup 2034. Òun lẹ̀ ń wò ní ojú móhùnmáwòrán wa yìí. Ẹni tó bá fẹ́ wá kà síwájú lọ, tó fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ sí orí wẹ́bsáìtì wọn, SAFF, SAF, Saudi Arabia Football Federation. Ẹ lọ sórí wẹ́bsáìtì wọn tàbí kẹ́ ẹ lọ kà á lórí The Sun, The Sun newspaper, ó wà ń bẹ̀ gàdàgbà. Níbi tí Saudi Arabia tí wọ́n ti ní àwọn máa gbé báàní kúrò lórí ọtí tí FIFA bá fún àwọn ní license láti wá láti host World Cup 2034. Ṣé ojú wa ti wá ń clear báyìí? Ṣó ti ń clear lójú wa, gbogbo àwa tí a gbẹ́sìn lórí? Àwọn tó ní ẹ̀sìn gangan gangan nìyẹn o. Wọ́n ń wá bí ìlú wọn ṣe máa bó ṣe máa gòkè ju bó ṣe wà lọ. Gbogbo àwa ìlú tí wọ́n fi ẹ̀sìn brainwash, tí wọ́n gbé ẹ̀sìn wá fún wa, táwa gbé ẹ̀sìn yìí lórí gangan, níbo ni ìlú wa wà lénìí? Níbo ni ìlú tó ní ẹ̀sìn gangan wà? Ṣé ẹ mọ iye tí Saudi Arabia make? Ẹ mọ iye tourist center tó wà ní Saudi Arabia? Gbogbo àwọn nǹkan tẹ̀yìn mú kankan kankan nílùú yín. Ṣé mọ̀ pé ilé aṣẹ́wó wà ní Saudi Arabia bí kò sí? Ṣùgbọ́n tẹ̀yìn máa mú àga ní àwọn nọ́ọ̀tì yẹn, wọ́n lè ní ẹni tó bá ti ṣàgbèrè kó sọ̀kò pa. Wọ́n lè ní ẹni tó bá ti ká mọ́lé aṣẹ́wó kó bẹ́ orí ẹ̀.
Ṣé ẹ mọye tí Saudi Arabia tí wọ́n máa rí lórí World Cup tí wọ́n fẹ́ host yẹn, àbí ṣé ẹ mọye tí wọ́n máa make lórí ẹ̀? Àbí ṣé a mọ iye tí wọ́n máa make lórí ọtí tí wọ́n ní àwọn máa gba àwọn èèyàn láàyè láti mu ọtí bó ṣe wù wọ́n tí FIFA bá fáwọn ní license láti host World Cup? So gbogbo àwa tá a bá lọ, gbogbo ẹ̀yin tá a bá lọ wo World Cup, gbogbo yín lè máa mọ ọtí bó ṣe wù yín. Ṣé ẹ mọ̀ pé Saudi Arabia kankan ló máa fi owó wọn ni wọ́n máa fi invest sórí ọtí yìí? Ẹ mọ iye tax tó máa gbà ní ọwọ́ àwọn tí wọ́n fẹ́ tó máa gbà láyè kí wọ́n wá ta ọtí nílùú wọn. Ẹ mọ iye tax tí àwọn tí wọ́n fẹ́ mu ọtí, ẹ mọ iye tax tí wọ́n máa san. Wọ́n sọ fún yín pé àwọn ti yí kúrò ní iye ayé tàná, àwọn ti kọjú sí iye ayé tòní. Ṣó ti ń clear lójú wa àwa tá a gbẹ́sìn lórí? Mi ò fẹ́ kí fídíò yìí gùn jù ni mi ò bá kà á fún wa láti orí wẹ́bsáìtì wọn. Ṣùgbọ́n ẹ tó bá lórí ọ̀fẹ́ torí ẹlòmíì, Thomas lẹlòmíì, aláìgbàgbọ́. Tẹ́ bá ṣe wàhálà láti kó information jọ, ẹlòmíì ò sì ní gbàgbọ́. Ẹni tó bá fẹ́ kà á kó lọ sí orí wẹ́bsáìtì àwọn Saudi Arabia, Saudi Arabia Football Federation, ẹ bá bá ń bẹ̀. Ṣé mọye tí Saudi Arabia make lórí hajj tí àwa ń waste owó lọ torí a fẹ́ lọ ṣe hajj? Ẹ mọye tó ń make lórí visa lórí World Cup tó ní àwọn fẹ́ host yìí tí FIFA bá fáwọn ní license yìí? Ṣé mọye owó tí wọ́n máa make lórí visa? Wọ́n á fún gbogbo yín ní visitor visa. O ò bá lọ sí Saudi fún 100 years, wọn ò lè fún aráàta ní ìwé ìgbélú nílùú wọn láyé. Wọ́n sọ fún yín pé ìlú àwọn ò sí fún kíni, kò sí fájòjì. O ò bá jẹ́ mùsùlùmí, kó o kírun kórí ẹ fẹ́ pa, wọn ò lè fún ẹ ní ìwé ìgbélú ní Saudi. Sójú wa ti wá ń clear. Gbogbo àwa tí wọ́n ti fi ẹ̀sìn tí wọ́n ti fi yí orí ẹ̀ kodò tá a lè dá ronú mọ́. Ṣó ti ń clear lójú wa báyìí? Mo mọ̀ pé gbogbo àwọn tí wọ́n fi ẹ̀sìn brainwash náà díẹ̀, àwọn púpọ̀ nú àwọn èèyàn náà ojú wọn ti ń là, àwọn náà ti ń rí òótọ́ ọ̀rọ̀. Mi ò ní ká má ṣẹ̀sìn, mi ò wá ìgbà láti wá bú ẹ̀sìn kankan àbí láti wá tako ẹ̀sìn kankan, ṣùgbọ́n ẹ jẹ́ ká ṣe ẹ̀sìn pẹ̀lú orí pípé. Ẹ jẹ́ ká ṣe ẹ̀sìn ká ní ìfẹ́ ara wa. Kò ṣe pé ká wá gbẹ́sìn lórí, ká máa ṣe kèéta ara wa, bá ṣe máa ba tọmọlàkejì jẹ́ torí pé ẹnì yìí kò ṣẹ̀sìn tèmi, mi ò lè ràn lọ́wọ́. Torí pé ẹnì yóò ṣe Christian, mi ò lè ràn lọ́wọ́. Torí pé ẹ̀sìn yóò ṣe Mùsùlùmí, mi ò lè ràn lọ́wọ́. Mi ò lè gbà síṣẹ́, mi ò lè gbà sí company mi. Ẹ jẹ́ ká kúrò là kúrò lẹ́kọ̀ọ́. Ọlọ́run tó dá ẹ̀sìn lóríṣiríṣi kò sọ pé ẹnìkan ló máa wọná. Ìwà gangan òun ni à ń pè ní ẹ̀sìn. Torí ẹ̀ làwọn àgbà fi máa ń sọ pé ìwà lẹ̀sìn. Kò ń ṣe pé Mùsùlùmí ni mí, Krìstẹ́nì ni mí, àbí oníṣẹ̀ṣe ni mí. Kò ń ṣe ẹ̀sìn àfẹnujẹ́. Jẹ́ kán rí ìṣesí ẹ. Jẹ́ kán rí ìṣesí ẹ. Jẹ́ kán rí ìhùwàsí ẹ níwàsí ẹ tó nífẹ̀ẹ́ ọmọlàkejì. Ìyẹn ni àwọn èèyàn máa fi nífẹ̀ẹ́ láti darapọ̀ mọ́ ẹ̀sìn kẹ́sìn tí a bá ń sìn. Kò ń ṣe ká wá sọ ẹ̀sìn di jàgídíjàgan mọ́ra wa lọ́wọ́, ká máa bà tọmọlàkejì wa jẹ́, kéèyàn ṣẹ̀ wá ká má lè dáríjì. Ṣẹ́yìn náà ti rí àwọn tó ní ẹ̀sìn gangan fúnra wọn? Ṣé ti rí àwọn tó ní ẹ̀sìn? Àwa tá a wá gbẹ́sìn lórí, níbo la fi ẹ̀sìn tiwa, kí la ta la ti fi ràn lọ́wọ́ nílùú? Kí ni ẹ̀sìn wa? Kí ni ipa tó kó? Kí ni ipa tó kó ní gbogbo ìlú? Àkànṣe àgbẹ̀sílẹ̀ àwa ń fi ẹ̀sìn yẹn, a fi ń ba ti ara wa jẹ́. Àwọn tó ní ẹ̀sìn, àwọn ga, Àwa gbé ẹ̀sìn kọjá àwọn tó ní ẹ̀sìn gangan fúnra wọn. Tí Saudi Arabia bá lè sọ pé àwọn fẹ́ lift ban lórí ọtí, kí wá ní àwa tó wá gbé ẹ̀sìn wá fún, tá a fẹ́ para wa lórí ẹ̀sìn? Ẹ mọ iye tó máa fi ọtí tó dáwọn fẹ́ lift ban ẹ̀yẹ, mọ iye tó máa fi pa, ẹ mọ iye àǹfààní tó máa mú wá sínú ìlú wọn. Àbí àwọn mùsùlùmí á ní pé kò dáa tí obìnrin bá ṣí orílẹ̀, pé àwọn áńgẹ́lì àbí àwọn kinní kan wọ́n máa ṣépè lé ẹni náà lórí. Ṣé gbogbo àwọn tí wọ́n bá wá sí, tó wá sí Saudi tó fẹ́ lọ wo bọ́ọ̀lù yẹn, ṣé gbogbo wọn ló máa borí? Ìyẹn ti máa mọ̀ pé ọpọlọ wa ò pé, ìyẹn nílùú wa nìyẹn. Mi ò fẹ́ sọ̀rọ̀ jù, ṣùgbọ́n wọ́n ní pé àbọ̀rọ̀ ó tó fọ́mọlúàbí, tó bá dénú ẹ̀kọ́ á di odidi. Ẹ jẹ́ ká ronú pìwàdà kí a ṣe ẹ̀sìn wa pẹ̀lú ìfẹ́. Tẹ bá rí àáfàá míì, wọ́n á máa fẹnu ba àwọn ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́. Wọ́n lè pe ẹ̀sìn ẹlẹ́sìn, wọ́n lè ní ẹbọ lọ́sìn. Àáfàá míì dẹ̀ rèé, nǹkan tó ń pè ní ẹbọ yìí, òun ló fi ń jẹun, tó fi ń bọ́ ìyàwó ẹ̀ nílé. Ìtó pẹ̀lẹ́ bọ̀ yìí, òun ló fi ń bọ́ ẹbí ẹ̀, ló fi ń ra mọ́tò, ló fi ń kọ́lé mọ́lé. Ṣùgbọ́n wọ́n wá wá sí àsàlátù, wọ́n wá sí kinní, wọ́n máa pa irọ́ fẹ́yìn. Ẹ má ṣe kinní kan, ẹ má ṣe ẹni tó bá sin Ọlọ́run yàtọ̀ sí kinní kan, á máa wọná. Ẹ bá mi béèrè pé ṣé inú Kùránì ni àdó wà àbí inú Kùránì ni igbá wà? Ṣé ọṣẹ dúdú tí àáfàá mi ń lò tó fi ń ṣiṣẹ́ fáwọn èèyàn, ṣé inú Kùránì ló wà? Wọ́n á máa parọ́ fún ẹlòmíì, ẹlòmíì náà wà lè dánú rò. Ẹ lọ wo pásítọ̀ míì, inú ṣọ́ọ̀ṣì ẹlòmíì, lábẹ́ pẹpẹ ẹlòmíì, igbá ló wà ńbẹ̀. Abẹ́ súùtù pásítọ̀ míì, àdó ló máa fi kọ́rùn wá sínú ìjọ. Wọ́n á dẹ̀ bọ́ sórí ọ́tà, wọ́n máa pariwo, wọ́n máa pariwo fẹ́yìn pé, wọ́n máa pariwo fẹ́yìn pé, wọ́n máa fún yín pé kẹ́ ẹ lọ ka sáàmù, kẹ́ ẹ lọ ka kinní kan, torí bá ń fọ yín, ẹ ka sáàmù sínú omi kẹ́ ẹ gbé mu. Ẹ bá mi béèrè lọ́wọ́, ẹ béèrè lọ́wọ́ ara yín pé ṣé sáàmù ni pásítọ̀ yín kà sómi torí bá ń fọ́ pásítọ̀ yín? Pásítọ̀ yín ṣe lọ́ ń lo, ó ṣe lọ́ ń lo Panadol bọ̀, ṣùgbọ́n torí bá ń fọ́ ẹ̀yìn, wá ní kẹ́ ka sáàmù sómi, kẹ́ ẹ dà sórí, kẹ́ fi bọ́jú. Ṣé torí bá ń fọ́ pásítọ̀ yín, pásítọ̀ yín ṣe ń gba ṣọ́ọ̀ṣì lọ? Wọ́n ṣe ń fly general overseer yín, wọ́n ṣe ń fly ẹ̀ lọ sí UK lọ ṣe medical test. Torí bá fọ́ pásítọ̀ míì, ó ti gbé private jet, ó ti gbé lọ sí, ó ti lọ sí UK, ó ti lọ ṣètọ́jú ara rẹ̀. Ṣùgbọ́n torí bá ń fọ́ ọmọ ọjọ́, ah, daddy, ìṣe lórí ń fọ́ mi látànà tí mo ti ta ti parí ìsìn. Daddy àní lọ ka Psalm kìíní kan sómi kó gbé mu. Ẹlòmíì àwa fi àfọwọ́fà fi á kàn fi para ẹ̀ dànù láì tọ́jọ́. Ẹ wò, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, báwọn àgbà ṣe máa ń sọ pé àbọ̀rọ̀ tó fọ́mọlúàbí tó bá dénú ẹ̀kọ́ á di odidi. Mò ń lọ, ẹ̀yin tèmi, mò ń padà bọ̀. Bó bá ṣe ń tẹ̀ mí lọ́wọ́, ẹ ti mọ̀ pé mo tún ń bọ̀ nìyẹn. Ẹ bá mi share ètò yìí. Tó bá yẹ àkọ́kọ́ rè tẹ́yìn máa bá wa pàdé lórí ìkànnì yìí, ẹ jọ̀ọ́ ẹ bá wa like, kẹ́ subscribe lórí channel wa lórí YouTube, kẹ́ dẹ̀ follow wa lórí Facebook, kẹ́ bá wa share fónílé, kẹ́ bá wa share fàlejò. Ẹ ṣé gan, ó dìgbà, ó dìgbà kan náà.